Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Ọlọ́run oṣù tuntun, ògo ni fún orúkọ rẹ o.
The Glory be to your holy name, the God of new month.
Ọlọ́run ọ̀rọ̀ náà, ògo ni fún orúkọ rẹ.
The God of the world, glory be to your name.
Pé a pé ọdún 11 ní orí afẹ́fẹ́, ògo ni fún orúkọ rẹ.
For clocking 11 years on earth, on air, glory be to your name.
Bí ò bá ṣe wọ kò sí ohun tí àwa lè ṣe.
If not for you, there is nothing we can do alone.
Wọ́n ló ń sọ̀rọ̀ tí wọ́n ń gbọ́, kì í ṣe ohun tèmi.
You are the one speaking and they hear not my voice.
Mo sì dá gbogbo ọ̀rọ̀ náà padà sí ọ̀dọ̀ rẹ.
And I return the glory back to you.
Ká ní pé ọ̀rọ̀ ara mi ni mò ń sọ, á ti tán.
Assuming I'm saying my word, it will have finished.
Ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ rẹ, mò ń rí ibù bí odò òkun tó ń ṣàn.
But because it is your word, I take out of it as a flowing river.
Ẹ ṣé.
Thank you.
Lálẹ́ yẹn tún bá wa sọ̀rọ̀.
Tonight, speak to us.
Ẹ jẹ́ rárá yín.
Manifest yourself.
Ẹ gbọ́ àdúrà wa.
Hear our prayer.
Ẹ fún wa ní ẹ̀bùn ọdún.
Give us gift.
Gbogbo ẹ̀yin tí ẹ ò gbọ́ program yìí rí, Tẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé, ẹ ó ríre gbà.
Those of you that have never listened to this program, that here is your first time, you shall receive goodness.
Ẹ̀yin tẹ́ ò létí kẹ́ má gbọ́, Ah, ẹ ó rí èrè gbà.
Those of you that cannot do without listening to it, you will receive reward.
Ẹ̀yin tẹ́ sì ràn wá lọ́wọ́, Ọlọ́run á bùkún fún yín.
Those of you helping us, the Lord will bless you.
Nàìjíríà kó wà lálàáfíà.
Nigeria should be at peace.
Ẹ̀yin ọlọ́jọ́ bí, ẹ kú ọdún o.
Celebrant, congratulations.
Àṣèyí Ẹ̀yin tẹ́ ní wọ́n sínú, ẹ ó sọ̀ láyọ̀.
You celebrate many more years on earth. Those of you pregnant, you deliver safely.
Ẹ̀yin tẹ́ ń gbèrò láti rìnrìn àjò, ẹ ò ní sùn
Those of you planning to embark on a journey, you not sleep in the pool of blood.
olè ò ní ká ọmọ.
You will not be kidnapped.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín. Ó bẹ̀rẹ̀ àkórí tuntun ní òní
Amen. I start a new topic today.
pé ohunkóhun tí wọ́n bá béèrè.
That whatsoever ye shall ask.
Matthew 21 verse 22.
Matthew chapter 21 verse 22, part 1.
Part one.
Ohunkóhun gbogbo tí ẹ̀yin bá béèrè nínú àdúrà pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀yin ó rí gbà.
Bẹ́ẹ̀ni. Olúwa ló sọ bẹ́ẹ̀.
And all things whatsoever ye shall ask in prayer, believing, ye shall receive.
Ó ní gbàdúrà gbàtì.
You will not pray wasted.
Wàá rí gbà ní ọwọ́ Ọlọ́run.
You will receive from God.
Àdúrà máa pè ọ́.
Prayer will suit you.
Àmín.
Amen.
Ó ní ohunkóhun tí wọ́n bá béèrè.
Say whatsoever ye shall ask.
Ọ̀rọ̀ mẹ́rin ló wà ní ẹsẹ̀ yẹn.
There are four words in that verse.
Èkíní, ohunkóhun gbogbo
The first one, whatsoever ye shall ask.
tó bá béèrè. Ìkejì ní àdúrà.
The second one is prayer.
Ìkẹta ní ìgbàgbọ́.
The third one is faith.
Ìkẹrin ní pé wàá rí gbà.
And the fourth one is you receive.
Lórúkọ Jésù, ò ní ṣe àṣedànù.
In Jesus' name, you will not do it in vain.
Bíbélì ìwé mímọ́, ó ń sọ fún wa ní gbangba pé
The Holy Scripture is telling us openly that whatsoever that ye shall ask in prayer, believing that ye shall receive.
ohunkóhun gbogbo tí ìwọ bá béèrè nínú àdúrà pẹ̀lú ìgbàgbọ́, pé ìwọ yóò rí gbà. Ẹ já lọ sínú ìwé orin wa 635.
Let's go to our hymn book, Hymn 635.
Hymn 635.
Hymn 635.
Ó ní yóò dáhùn gbogbo àdúrà.
Say he will answer all prayers.
Ìlérí àti ìfẹ́ rẹ̀ kò sáà tí ìyípadà rí.
His sure promises, his love never change.
Bẹ́ẹ̀ ni kò kùnà rí.
It has never failed.
Ògo forúkọ rẹ̀.
Glory to his name.
Your God is unchangeable God.
Ọlọ́run rẹ jẹ́ Ọlọ́run tí kò lè yí padà.
Hear me.
Gbọ́ mi.
You are serving and praying to an unchangeable God.
Òun jọ́sìn fún ó dẹ̀ tún gbàdúrà sí Ọlọ́run tí kò ṣe yí padà.
Because He is the same yesterday, today, and tomorrow.
Torí pé ọ̀kan ni lánàá, lónìí, àti ní ọ̀la.
In answering prayers.
Ní gbígbàdúrà.
Hallelujah.
Hallelujah.
Yóò dáhùn gbogbo àdúrà rẹ̀.
He will answer all your prayers.
Ó ní òun rọ̀ mọ́ ìlérí rẹ̀.
Said, I will acquaint to his promises.
Bíbélì sọ nípa ìlérí rẹ̀ pé Kọ́ríńtì kejì orí kìíní ẹsẹ̀ 20.
The Bible said about his promises that Second Corinthians chapter 1 verse 20.
Kọ́ríńtì kejì orí kìíní ẹsẹ̀ 20 pé
Second Corinthians chapter 1 verse 20 that
Bẹ́ẹ̀ ni, àti nínú rẹ̀ pẹ̀lú ní àmín sí ògo Ọlọ́run nípasẹ̀ wa.
Bẹ́ẹ̀ni. Hallelujah.
For all the promises of God in him are yea, and in him amen, unto the glory of God by us.
Bẹ́ẹ̀ni sà. Yes. Yóò dáhùn gbogbo àdúrà.
he will answer all prayers.
Jẹ́ ká béèrè ní ìgbàgbọ́.
Let's ask in faith.
Ẹ̀mí rẹ̀ ń ranni lọ́wọ́.
His spirit helps.
Jẹ́ sọ fún ọ.
Let me tell you.
Ẹ̀mí mímọ́ rẹ̀ ló máa ràn ọ́ lọ́wọ́ láti gbàdúrà.
It is Holy Spirit that will help you to pray.
Wo àwọn ọmọ ẹ̀yìn tí Jésù kó lọ sí orí òkè.
Look at the disciple that Jesus took to the mountain.
Wọ́n ní ẹ̀mí ń fẹ́ ṣùgbọ́n ó ṣàìlera fún ara.
Said the spirit wants, but the body doesn't.
Gbogbo ohun tó ń jẹ́ àìlera rẹ ní tara ní tẹ̀mí, Jésù yóò wò sàn.
All your infirmity, spiritually and physically, Jesus will heal you.
Mo ń lọ sí ẹsẹ̀ kẹta.
I'm going to the third verse.
Ó ní yóò dáhùn gbogbo àdúrà.
Said he will answer all prayers.
Ó ní wá síbi ìtẹ́ àánú.
Say, come to the throne of mercy.
Ó rí ìdánilójú.
You will see assurance.
Ògo forúkọ rẹ̀.
Glory to his name.
Kí ni ìtumọ̀ ó rí ìdánilójú?
What is the meaning of you receive mercy?
Ó rí ìdánilójú pé àdúrà ń gbà.
You receive assurance that prayer do answer.
Ìwọ wá síbi ìtẹ́ àánú.
Come to the throne of mercy in prayer.
Níbi àdúrà. Ó rí dájú pé Ọlọ́run bẹ ní tòótọ́.
You will see surely that God exists truly.
Ohun tó ń sọ nìyẹn sá.
That is what he's saying.
Ẹsẹ̀ àkórí wa tó ní Matthew 21:22 yẹn.
Our theme. The Matthew chapter 21, 22.
Ó ní ohunkóhun gbogbo tí ẹ̀yin bá béèrè nínú àdúrà
Say, whatsoever ye ask in prayer with faith, ye shall receive.
pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀yin ò rí gbà. Wò ó, iṣẹ́ tí ìgbàgbọ́ máa ṣe nínú àdúrà rẹ ni pé
Behold, the work your faith will do in your prayer is that it will make it sweet.
òun ló máa mú dùn. Nítorí ìgbàgbọ́ rẹ ní iyọ̀ àdúrà
Because your faith is the salt in prayer that will make it sweet.
tí ó máa mú dùn. Gẹ́gẹ́ bí iyọ̀ tí ń mú ọbẹ̀ dùn.
According to how salt sweet in a soup.
Nítorí náà ni ìwé mímọ́ Mark 9:49 ti wí pé
Mark chapter 9 verse 49 says, Mark chapter 9 verse 49 says,
Mark orí 9 ẹsẹ̀ 49 wípé
Nítorí pé olúkúlùkù ni a ó fi iná dùn, àti gbogbo ẹbọ ni a ó sì fi iyọ̀ dùn.
Hallelujah.
For every one shall be salted with fire, and every sacrifice shall be salted with salt.
Má gbàgbé o.
Don't forget
Ohun tó ń pè ní ìgbàgbọ́, òun ní iyọ̀ àdúrà o.
what is called faith is salt of prayer.
Òun ní iyọ̀ àdúrà o. O gbọ́dọ̀ sọnù o.
Salt of prayer. You must not lose it.
Gbogbo ẹbọ tí a bá fi iyọ̀ dùn
Every sacrifice that is being salted
ni ó jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run.
is acceptable before God.
Nítorí náà fi iyọ̀ dùn àdúrà rẹ.
So therefore, salt your prayer.
Fi iyọ̀ dùn orin ìyìn rẹ.
Salt your praises.
Fi iyọ̀ dùn iṣẹ́ ìsìn rẹ.
Salt your service.
Kí o lè rí ìdáhùn àwọn ohun gbogbo tí o bá béèrè gbà.
So that you could receive the answer to everything you request.
Ta ló ń gbọ́ ohun ìwàásù yìí?
Who is listening to the voice of this message?
Wò ó, Ohun tí ó lè jẹ́ ìṣòro tàbí ìdíwọ́ fún ìdáhùn àdúrà rẹ ni.
Listen. What could be an hindrance or problem to your prayer
Ó ní àìgbàgbọ́ tàbí ìṣiyèméjì.
is unbelief or doubting.
Wò ó, nítorí ìgbàgbọ́ tí ó ń bẹ nínú obìnrin onísun ẹ̀jẹ̀.
Behold, because of the faith in the woman with the issue of blood, the one the Bible says, Mark chapter 5, verse 26.
Ẹni tí Bíbélì wí pé Mark orí 5 ẹsẹ̀ 26. Mark orí 5 ẹsẹ̀ 26.
Mark chapter 5, verse 26.
Ẹni tí ojú rẹ̀ ti rí ohun púpọ̀ lọ́dọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú.
Jesus. Wow.
And had suffered many things of many physicians, and had spent all that she had, and was nothing better, but rather grew worse.
Ṣùgbọ́n ọjọ́ tí obìnrin onísun ẹ̀jẹ̀ tọ̀ Jésù lọ,
But the day the woman with the issue of blood went to Jesus,
tí ó fi ọwọ́ kan aṣọ rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́,
she touched his clothes with faith
tí ó sì rí ìmúláradá, Jésù wípé, ẹ bá mi kà Mark 5:34.
and she received healing. Jesus said, Mark chapter 5 verse 34.
Má gbàgbé o.
Don't forget.
Ìgbà ohun tó ń pè ní ìgbàgbọ́ ó ní iyọ̀ àdúrà o.
What is called faith is the salt in prayer.
Kò ṣe má ní ní o.
It's a must for you to have.
Ẹ gbọ́ tí Jésù sọ Mark 5:34.
Mark 5:34.
Ó sì wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ.
Ó wí fún pé, yes. Hallelujah.
And he said unto her, Daughter, thy faith has made thee whole. Go in peace and be whole of thy plague.
Obìnrin onísun ẹ̀jẹ̀ ní ìwòsàn àti ìmúláradá rẹ̀ nípa ìgbàgbọ́ rẹ̀.
The woman with the issue of blood had healing and deliverance through her faith.
Nítorí Jésù wí fún pé, ìgbàgbọ́ rẹ̀ mú ọ láradá.
Because Jesus said unto her, Your faith made thee whole.
Kì í ṣe fífọwọ́ kàn mí ló mú ẹ láradá.
It is not you touching me that make you whole.
Kì í ṣe pé o wá ló mú ẹ láradá.
It's not because you came that made you whole.
Ìgbàgbọ́ rẹ̀ ló mú ẹ láradá.
But thy faith made you whole.
Mo fi ọwọ́ sọ̀yà fún ọ pé ohunkóhun gbogbo tí o bá béèrè nínú àdúrà
I'm saying with assurance that whatsoever you request in prayer for yourself, for somebody else, the Bible says you shall receive.
fún ara rẹ tàbí fún ẹlòmíràn, Bíbélì wípé ó rí gbà. Gbogbo aládùúà àti wọ́n tó fẹ́ rí gbà nínú àdúrà, fiyèsí àwọn kọ́kọ́rọ́ ìdáhùn àdúrà yìí.
All prayerful one. And those of you that want to receive in prayer, notice the key of answering prayer.
Yes, fiyèsí àwọn kọ́kọ́rọ́ ìdáhùn àdúrà mẹ́ta yìí.
Notice these three key points.
Nọ́mbà kọ́kọ́rọ́ àkọ́kọ́, orúkọ Jésù.
The first key, the name of Jesus.
Orúkọ Jésù ní kọ́kọ́rọ́ ìdáhùn àdúrà o.
The name of Jesus is the key to answering prayer.
Ìkejì, ìgbàgbọ́.
The second one, faith.
Kọ́kọ́rọ́ ìdáhùn àdúrà kejì ní ìgbàgbọ́.
The second key to answering prayer is faith.
Ìkẹta, ọkàn funfun.
The third one, pure heart.
Òun ní kọ́kọ́rọ́ ìdáhùn àdúrà kẹta.
Is the third key to answering prayer.
Àwọn kọ́kọ́rọ́ mẹ́ta yìí ló mú àdúrà gbà Ní kánkán.
The three keys Make prayers to be answered hastily.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ rẹ̀.
I want to start with his name.
Apọ́sítẹ́lì Pétérù sọ ẹ̀rí ohun tí ó mú ọkùnrin arọ tí wọ́n ń gbé sẹ́nu ọ̀tẹ̀ dáradára, ó sọ fún wa.
Apostle Paul told us what made the man that is being placed at the Beautiful Gate.
Ó sọ àṣírí ìwòsàn ẹ̀.
He told us the secret of his healing.
Ẹ já wo Oníṣẹ́ Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 16.
Acts of Apostle chapter 3 verse 16.
Ẹ̀rọ bá mi kà máa ìjọba. Iṣẹ́ Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 16.
Acts of Apostle chapter 3 verse 16.
Ẹ máa gbọ́ ọ̀yá.
Àti orúkọ rẹ̀.
Àkọ́kọ́ nìyẹn. Àti orúkọ rẹ̀.
His name.
Nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀.
Ìkejì nìyẹn, nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀. Ó máa ṣiṣẹ́ papọ̀ o, because ẹlòmíì lè mọ orúkọ rẹ̀ kó má gbàgbọ́ nínú orúkọ rẹ̀.
Some people might know his name and doesn't have faith in his name.
Ìgbàgbọ́ dúró lọ́tọ̀.
Faith stand on its own.
Orúkọ Jésù dúró lọ́tọ̀.
The name of Jesus stand alone.
Gbígbàgbọ́ nínú orúkọ Jésù dúró lọ́tọ̀.
Having faith in the name of Jesus stand on alone.
Ọ̀pọ̀ ní òun gbàgbé, ṣùgbọ́n ṣó gbàgbọ́ nínú orúkọ Jésù yẹn gógógógógógó?
Many people said they believe, but did they believe in the name of Jesus and his name?
Ó ní àti orúkọ rẹ̀ kọ́ mọ́. Nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀.
Through faith in his name.
Ẹ tẹ̀síwájú mà.
Òun ni ó mú ọkùnrin yìí lára dá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ẹ̀yin ti rí tí ẹ sì ti mọ̀.
Tí ẹ sì ti mọ̀.
Àti ìgbàgbọ́ nípa rẹ̀ ni ó fún ní dídá ara ṣáṣá yìí ní ojú gbogbo yín.
Àṣírí nìyẹn. Àṣírí nìyẹn.
And his name, through faith in his name, has made this man strong, whom ye see and know.
Bẹ́ẹ̀ni sà.
Yea, the faith which is by him hath given him this perfect soundness in the presence of you all.
Ẹ wá wo ẹ wá wo ìgbàgbọ́ tí Pétérù ní nínú orúkọ rẹ̀ tó fi ń gbàdúrà.
Look at the faith Peter has in his name that he's using for prayer.
Ẹ jẹ́ bá mi wo Ìṣàkóso orí 9 ẹsẹ̀ 33 àti 34.
Acts of Apostle chapter 9, verse 33 and 34.
Ìṣàkóso orí 9 ẹsẹ̀ 33 àti 34.
Acts of Apostle chapter 9, verse 33 and 34.
Níbẹ̀ ni ó rí ọkùnrin kan tí a ń pè ní Ẹníà tí ó ti dùbúlẹ̀ lórí àkéte ní ọdún 8.
Bẹ́ẹ̀ni. Ọdún 8. Ṣé gbọ́?
Ó ní àrùn ẹ̀gbà.
Ó ti tó mà. Ọkùnrin kan wà nínú orí àìsàn fọdún 8.
A man was on a sick bed for 8 years.
Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí àkéte àìsàn.
Those of you on the sick bed, a hand is coming to you now.
Ọwọ́ kan bọ̀ lọ́dọ̀ rẹ̀ ń sìn. Mo fẹ́ kó ti ní ìgbàgbọ́ kí n tó sọ̀rọ̀ náà.
I want you to have the faith before I speak forth the word.
Nínú orúkọ rẹ̀ ni o.
In his name.
Nínú orúkọ rẹ̀.
In his name.
Àti ní pé ó máa gba ìwòsàn rẹ̀.
And that you will receive your healing.
Read the English verse 33 for us. 9.
And there he found a certain man named Aeneas, which had kept his bed 8 years and was sick of the palsy.
Yes. Ẹ bẹ verse 34.
Pétérù sì wí fún un pé, Ẹníà,
Ẹ gbọ́, ẹ kàwé mà.
Jésù Kristi mú ọ lára dá.
Orúkọ yẹn nìyẹn o. Orúkọ tó gbàgbọ́ nínú ẹ̀ ló sọ yẹn o. Yes.
Dìde kí o sì tún àkéte rẹ ṣe.
Dìde. Kí ló wá ṣẹlẹ̀ mà?
Ó sì dìde lójú kan náà.
Oh, hallelujah.
And Peter said unto him, Aeneas, Jesus Christ maketh thee whole.
Hallelujah.
Arise and make thy bed. And he arose immediately.
Mo fẹ́ gbàdúrà gbogbo ènìyàn pẹ̀lú orúkọ Jésù àti ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀ pé fi ọwọ́ síbi tó ń dùn ọ́.
I want to pray for everyone with the name of Jesus and the faith in his name that place your hand on where you're feeling pain
Kó o mọ̀ pé ẹnìkan ń bẹ tó ń jẹ́ Jésù àkìrìsóore.
so that you could know that there's someone called Jesus, the one that go about and do wonders.
Atẹ́gùn ìwòsàn ń bọ̀ lọ́dọ̀ rẹ̀.
The breeze of healing is coming to your place. The breeze of good health is coming to your place.
Ìwọ kan gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ sí.
Someone is hearing me presently.
Inú yọ ẹ́ lẹ́nu.
You are having stomach ache.
Fi ọwọ́ sínú rẹ̀.
Place your hand on your tummy.
Gbogbo inú rírun àti inú gbígbóná.
All stomach ache.
Orúkọ Jésù mú kúrò.
The name of Jesus take it away.
Ìwọ obìnrin tí ẹ̀dá ń ṣe yìí.
You, this woman that you're suffering from fibroid, I stop it in your life.
Mo dá ẹ̀dá yẹn dúró nínú ayé rẹ̀, kò tún ṣẹlẹ̀ mọ́.
It will not happen again.
Àmín.
Amen.
Ní orúkọ Jésù.
In Jesus' name, I say, receive your healing.
Ni mo wí pé gba ìwòsàn. Jésù Kristi mú ọ lára dá.
Jesus Christ make you whole from all your diseases and from all your sicknesses.
Kúrò ní gbogbo àrùn rẹ. Àti kúrò ní gbogbo àìsàn rẹ. Ìwọ tí ò ń lo ọ̀pá rìn.
Those of you using star, I take away crutches from you.
Mo gba ọ̀pá kúrò lọ́wọ́ rẹ. Dìde kí o máa rìn lórúkọ Jésù.
Stand and walk in Jesus' name.
Ìwọ tó o ní ìrora nínú àyà rẹ tàbí níbi ìbàdí rẹ tàbí níbikíbi.
You that you are feeling pain in your chest or at your waist or anywhere.
Mo sọ ní orúkọ Jésù pé àyà yóò pa àwọn àlejò.
I say it in the name of the Lord that the strangers shall be scared.
Wọ́n sì jáde kúrò ní kọ̀lọ̀fín wọn.
They will run away from your hiding place.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa.
According to the word of God, receive deliverance from all your sicknesses in Jesus' name.
Ẹgbẹ́ ìtúsílẹ̀ kúrò ní gbogbo àìsàn yín. Ní orúkọ Jésù. Ìwọ tí wọ́n ń pè ní àgàn tàbí tó ní ìdádúró.
Those of you that is being called barren or you have a delay, I pray for you with the name of Jesus that Holy Spirit open your womb.
Mo fi orúkọ Jésù gbàdúrà fún ọ pé ẹ̀mí mọ́ ṣí ọ nínú. Agbára Ọlọ́run yàgò ó ṣíjì bò ọ́.
The power of the Most High God overshadow you.
Ẹ̀mí mọ́ ṣe é.
Holy Spirit, do it.
Gbogbo tó dí ilé ọmọ rẹ.
Everything that block your womb, Holy Spirit, through it right now.
Ẹ̀mí mọ́ tú ẹ̀ nísinsìnyí. Àmín.
Amen.
Ọlẹ̀ ọmọ sọ nínú rẹ̀.
You conceive.
Ní oṣù 9 sí àkókò yìí.
9 months to this time, you give birth.
Ó bímọ o. Amen.
Amen.
Ìkẹta, ọkàn funfun.
Pure heart.
Mo ní sọ orúkọ rẹ̀.
I talk about his name, faith, And pure heart.
Ìgbàgbọ́, ọkàn funfun. A ní ẹnu ìwé Psalm 24 verse 3 and 5.
We could see that in the book of Psalm 23.
Orin Dáfídì 24 3 to 5.
verse 1. Psalm 24, 3 to 5.
Orin ta ni yóò gun orí òkè Olúwa lọ?
So who will mount the hill of the Lord?
Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀?
Or who will stand at his holy place?
Ó ní ẹni tó rán mímọ́ àtàyà funfun.
The one who have a clean heart and a pure heart does not raise his heart into vanity and doesn't shall receive goodness from God and righteousness from the God of his salvation.
Ẹni tí kò gbé ọkàn sókè sí asán. Tí kò sì búra ẹ̀tàn. Òun yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa. Àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Pẹ̀lú ọ̀rọ̀ Olúwa yìí, tí o bá lè ṣe ìdánilójú wà wípé o máa rí ìdáhùn àdúrà rẹ gbà.
With this word of God, if you could do it, there is assurance that you receive answer to a prayer.
Gẹ́gẹ́ bí Anna ti ṣe gòkè lọ sí Ṣílò láti sìn, láti gbàdúrà, no, láti sìn, láti gbàdúrà, àti láti ṣe ìrúbọ ní ọdọọdún.
According to the way Anna was mounted to Shiloh to serve, to pray, to worship, to pray, and to sacrifice Yearly.
Bíbélì wípé ó gbàdúrà níwèé Samuel kìíní orí kìíní, ẹsẹ̀ 11 pé
The Bible says she prayed. In the book of First Samuel, chapter 1, verse 11, that
Òun sì jẹ́jẹ̀ẹ́, ó sì wí pé, Olúwa àwọn ọmọ ogun, bí ìwọ nítòótọ́ bá bójú wo ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ, tí o sì rántí mi, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ, ṣùgbọ́n bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ, nígbà náà ni èmi ò fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀, abẹ kì yóò sì kàn án lórí.
And she vowed a vow and said, O Lord of hosts, if thou wilt indeed look on the affliction of thy handmaid, and remember me, and not forget thy handmaid, but will give unto thy handmaid a man child, then I will give him unto the Lord all the days of his life, and there shall no razor come upon his head.
Ìwọ máa ní ẹ̀rí àdúrà o.
You shall have testimony of prayer.
Ní ìgbà tí Ọlọ́run máa dáhùn àdúrà Hannah,
When the Lord answered the prayer of Anna, she said, 1 Samuel chapter 1 verse 27.
ó wí pé Samuel kìíní orí 1 ẹsẹ̀ 27. Samuel kìíní orí 1 ẹsẹ̀ 27.
1 Samuel chapter 1 verse 27.
Ọmọ yìí ni mò ń tọrọ.
Bẹ́ẹ̀ni.
Olúwa sì fi ìdáhùn béèrè tí mo béèrè lọ́dọ̀ rẹ̀ fún mi.
Amen.
For this child I prayed, and the Lord has given me my petition which I asked of him.
Tẹ́wọ́ rẹ níbi tó wà kó béèrè kankan ní láàrin ìṣẹ́jú kan àyà.
Stretch your hands now and ask for something within few minutes.
Béèrè kankan tó ló máa rí gbà.
Because you receive it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Àti wọ́n tí ò ń gbọ́ wàásù yìí.
And you listening to this preach message.
Má ṣe dààmú lọ síbòmíràn mọ́.
Do not trouble yourself by going elsewhere.
Ìdáhùn àdúrà rẹ ń bẹ lọ́wọ́ Jésù Kristi.
The answer to your prayer is with Jesus. Let me repeat it.
Ìdáhùn àdúrà rẹ ń bẹ lọ́wọ́ Jésù Kristi.
The answer to your prayer is with Jesus.
Tí o bá lè tọ̀ ọ́ wá pẹ̀lú ọkàn funfun.
Once you could come to him with a clean heart, with the spirit of faith, it is sure that you become a joyous one.
Pẹ̀lú ẹ̀mí ìgbàgbọ́. Ó dájú pé wàá rí wàá di aláyọ̀. Gẹ́gẹ́ bí Hánà ti ṣe di ìyá ọlọ́mọ púpọ̀.
As Anna become mother of many children, all the miracles you want is with him.
Gbogbo ìyanu tí ò ń fẹ́, ó ń bẹ ní ọwọ́ rẹ̀. Ìwọ fi gbogbo ayé rẹ fún un.
Just give unto him your life and pray because the Holy Scripture says, Psalm 145 verse 18.
Kí o sì máa gbàdúrà nítorí ìwé mímọ́ wípé Psalm 145 verse 18. Psalm 145 verse 18.
Psalm 145 verse 18.
Olúwa wà létí gbogbo ọ̀dọ̀ àwọn tí ń ké pè é, létí ọ̀dọ̀ gbogbo ẹni tí ń ké pè é ní òtítọ́.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni.
The Lord is nigh unto all them that call upon him, to all that call upon him in truth.
Ní orúkọ Jésù.
In Jesus' name, the spirit of truth and righteousness should come into you.
Ẹ̀mí òtítọ́ àti òdodo kó wọ inú rẹ̀. Bí o ti ń bèrè lọ́wọ́ Olúwa, kó fi béèrè rẹ fún ọ lórúkọ Jésù.
As you're requesting from God, He should grant unto you your request in Jesus' name.
Àmín.
Amen.
Nínú ìwé mímọ́, Olúwa sọ fún ọba Solomoni nígbà tí ó parí kíkọ́ ilé Ọlọ́run tán.
In the Holy Scripture, the Lord told King Solomon when he finished building the house of the Lord, in the book of Second Chronicles, chapter 2, verse 14.
Nínú ìwé Kóróníkà kejì, orí 7 ẹsẹ̀ 14. Kóróníkà kejì, orí 7 ẹsẹ̀ 14.
Second Chronicles, chapter 7, verse 14.
Bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀,
Ìwọ Olúwa ṣeun.
You Olúwa ṣeun.
Ìwọ Olúwa dámilọ́lá.
You Olúwa Dámilọ́lá.
Olúwa fẹ́ mi.
Olúwa fẹ́ mi.
Abọ́sẹ̀dé àti orúkọ tó jẹ́ ọmọ Olúwa tá à ń forúkọ Olúwa pè ọ́.
Those of you that we are calling with the name of the Lord.
Tí wọ́n bá sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run wá, èmi yóò sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi yóò sì wo ilẹ̀ wọn sàn.
If my people, which are called by my name, shall humble themselves and pray and seek my face and turn from their wicked ways, then will I hear from heaven, and I will forgive their sin and And I will heal their land.
Ọ̀rọ̀ méje lolúwa sọ ń bẹ̀ yẹn.
The Lord said seven things there.
Mo fẹ́ kó o mú lò.
I want you to make use of it.
Ìwọ aládùúà, kí Olúwa wo ilẹ̀ rẹ sàn.
You the prayerful one. The Lord should heal your land.
Kí ó wo ayé rẹ sàn.
Should heal your life.
Kí ẹ̀mí mọ́ wo iṣẹ́ rẹ sàn.
Holy Spirit should heal your business.
Kí Ọlọ́run wò ọ́ sàn nínú ọ̀rọ̀ àti ẹ̀mí.
God should heal you spirit and soul.
Àti ohun gbogbo tí í ṣe tìrẹ lórúkọ Jésù.
And everything that concerns you in Jesus' name.
Gbọ́ ẹ̀bẹ̀ àdúrà yìí.
Listen to the plea.
Àdúrà ọba Dáfídì.
The prayer of King David in the book of Psalm 69 verse 13.
Nínú ìwé Psalm 69 verse 13. Psalm 69 verse 13.
Psalm 69 verse 13.
Yes ma.
Ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni, ìwọ ni èmi ń gbàdúrà mi sí, Olúwa.
Ẹ ṣé o ti gbọ́? Ó ti tó ma ẹ dúró mà. Dáfídì ò gbàdúrà sí ẹlòmíì o.
David did not pray to someone else.
Kò gbàdúrà sí òrìṣà, kò gbàdúrà sí igi o.
He did not pray to idol or tree.
Kò gbàdúrà sí èèyàn o.
He did not pray to man.
Kò fi tènìyàn kò fi tènìyàn tọrọ o.
He did not plead on man's behalf.
Yes.
But as for me, my prayer is unto thee, O Lord.
Ó yẹ ká máa.
Ní ìgbà ìtẹ́wọ́gbà, Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, dá mi lóhùn nínú òtítọ́ ìgbàlà rẹ.
Hallelujah.
Hallelujah.
In an acceptable time, O God, in the multitude of thy mercy, hear me. In the truth of thy salvation.
Ohun tó máa fi gbàdúrà nìyẹn.
That is what you use as a prayer point.
Bí Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀.
That Lord, in the multitude of thy mercy, hear me.
Dá mi lóhùn. Dá mi lóhùn.
Answer me.
Ohun tó máa sọ nìyẹn o.
That is what you keep saying.
Jẹ́wọ́ kí n gbàdúrà fún ẹ.
Stretch your hand, let me pray for you.
Àdúrà tó bá gbà láti sísìn lọ.
The prayer you say as from now on, the Lord will answer.
Ọlọ́run yóò máa dáhùn.
Amen.
Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀.
In His multitude of His mercy, you have testimony of prayer.
Ìwọ máa ní ẹ̀rí àdúrà. Ìwọ máa kọrin ọpẹ́.
You sing for joy.
Ìwọ máa wí pé Olúwa ṣeun.
You say, God, thank you.
Ọlọ́run máa fi àánú dáhùn àdúrà rẹ.
The Lord will answer your prayer with mercy. Amen.
Ẹ, má ṣe ẹ má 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 nítorí àdúrà rẹ ti gbà.
Because your prayer is answered.
Ọlọ́run kò jíṣẹ́ tó rán mi o.
Amen. God have delivered the message He sent me.
Ayé rẹ fún Jésù.
Surrender your life to Christ, and it shall be well with you. You will be glad.
Ayọ̀ rẹ á kún.
Your joy will be full.
Ó àdúrà ṣe tìrẹ náà.
Prayer will do yours.
Máa lẹ́rìí àdúrà.
You will have testimony of prayer.
Bẹ́ẹ̀ lórí.
So shall it be.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi.
Father, have delivered the message you sent me.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣiṣẹ́ agbára.
Let your word do a powerful work.
Gbogbo ẹni tó bá béèrè, dá wọn lóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
Everyone that requests, answer them according to your word.
Gbogbo ẹ̀yin tẹ́ bá béèrè, ẹ ó rí gbà lórúkọ Jésù.
Those of you that ask, you will receive in Jesus' name.
Àwa náà kó àdúrà, we are in the season of prayer now.
A wà ní àkókò àdúrà báyìí.
Ẹ pè mí kí n gbàdúrà fún ọ.
Call me, let me pray for you.
WhatsApp mi kí n send message sí ọ.
WhatsApp me, let me send this message to you.
O gbọ́dọ̀ má máa tó àwọn message yìí gbọ́.
Release it to these messages.
O gbọ́dọ̀ má máa tó àwọn message yìí gbọ́.
It's a must for you to release it to these messages.
Torí these are the life changing message.
Ó jẹ́ àwọn ìwàásù tó máa ń yí ayé padà.
Àti message tí mo preach last time yẹn, àkókò ìgbà àti àkókò.
And the message I the previous message, time and season.
Ẹ lọ sí orí YouTube wa kó connect ń bẹ̀.
Go to our YouTube channel, RBC Throne of Grace.
RBC Throne of Grace. Ẹ wàá rí mbẹ̀ kó subscribe, wàá máa rí message lẹ́yìn.
Subscribe to our channel. You see the message.
God bless you.
God bless you.
Kí n gbàdúrà fún ọ.
Call me, let me pray for you. WhatsApp me, let me send this message to you. Next week, we shall meet on Rock City 101.9 FM.
101.9 FM. Ní 8:30 to 9.
8:30 to 9.
Yóò dára fún ọ.
Every Wednesday shall be well with you.
Iléeṣẹ́ Rock City kó máa gbèrú sí.
Rock City should keep growing.
Àlàáfíà.
Peace.
Mo ń retí call rẹ o.
I'm expecting your call.
Ká lè jọ jọ́sìn papọ̀.
Let's worship together. Peace unto you.